Ìyá tó lu ọmọ ọmọ ẹ̀ ta ní gbàǹjo ní àìrówó jẹun ló fa ohun tí mo ṣe o. Àwọn Yorùbá máa ní olówó ò rọ́mọ rà lórí àtẹ, ṣùgbọ́n ní ti obìnrin ẹni ọdún 55 kan, abilékọ Oluchukwu Nwosu, tó jẹ́ ọmọ bíbí ìlú Nnewi nípínlẹ̀ Anambra, kò rí bẹ́ẹ̀ rárá o, nítorí pé ńṣe ló lu ọmọ ọmọ ẹ̀ tí kò tí ì ju oṣù 6 péré lọ tà ní gbàǹjo. Dandawi olókoògbowó ló sì fọ̀rọ̀ ọmọ náà ṣe pẹ̀lú bó ṣe tà á ní 50,000 náírà, 50,000 naira péré. Òpin ọ̀sẹ̀ tá a lò tán yìí ní ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ obìnrin nípìnlẹ̀ náà fọwọ́ òfin gbé obìnrin yìí àtàwọn oníbàárà rẹ̀. Nígbà tí wọ́n déwájú kọmíṣánná fún ọ̀rọ̀ obìnrin nípìnlẹ̀ ọ̀hún, abilékọ Ify Obinabo, lobìnrin náà jẹ́wọ́ pé àìrówó jẹun ló ṣokùnfà títà tóun ta ọmọ náà, àti wípé wàhálà kí a máa dágbọ́ bùkátà ọmọ tí ọmọ òun ń bí jọ sóun lọ́rùn láìmọ̀ bàbá wọn ti sú òun ni. Àlàyé tó ṣe ni pé ìgbà kẹta rèé tí ọmọ mi Ijeoma máa lóyún láì ṣe pé ó wọlé ọkọ, nígbà tí kò dẹ̀ sí owó lásìkò tó bímọ àkọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì, tí kò sì tún mọ pàtó ẹni tó lóyún tàbí ní ọmọ tó ń bí ọ̀hún gan-an. A ní láti gbé àwọn ọmọ náà lọ sí ilé àwọn ọmọ aláìlóbìí ni. Nígbà tó tún wá bí ẹlẹ́ẹ̀kẹta yìí náà tí kò tún sí ohun tí a máa jẹ tàbí owó tá a lè fi tọ́jú ọmọ náà ni mo pàdé oníbàárà mi kan, Tochukwu Àṣegbù, tí a sì jọ dúnàádúrà iye tí mo fẹ́ ta ọmọ náà fún ká tó jọ fẹnu kò sí 50,000 náírà. Kọmíṣánná náà ní ìyá ọmọ náà, ìyẹn Ijeoma Nwosu, ló mú ọ̀rọ̀ náà wá bá òun pé ìyá òun fi agídí gba ọmọ lọ́wọ́ òun tó sì lọ tà á síbi tóun ò mọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló láwọn sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn náà láti ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ yìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti ìfimúfínlẹ̀ fún odidi oṣù kan ni a tó rí àwọn ẹni yìí mú àti rí ọmọ ọ̀hún gbà padà lọ́wọ́ àwọn tó rà á lọ́wọ́ ìyá náà. Gbogbo àwọn tó sì lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ ọ̀hún láti fà lé ọlọ́pàá lọ́wọ́ fún ìwádìí kí wọ́n sì tún lè fojú wọn balẹ̀-ẹjọ́ gẹ́gẹ́ bó ṣe wí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.